Ló lè fi ṣúgà sẹ́nu? Ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́ bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kọ̀ọ́ parọ́.
Orí ilé yẹn la máa ń sùn. Wọ́n wá bá bàbá Mílíkì. Kìlọ̀ fáwọn ọmọ ẹ, tí wọ́n bá ṣọ́ra wọn, àwọn yìnbọn pa wọ́n. Ẹ lè fi bọ́ pa wá.
Wọ́n wá dáhùn láàmú, wọ́n máa wá kó wọn ọlọ́pàá.
Wọ́n máa ń ká àwọn ọmọ ìgboro lọ́dọ̀.
Ah, tí n bá wà ní ṣọ́ọ̀bù, bá dé ṣọ́ọ̀bù báyìí, wọ́n á ti kú ṣọ́ọ̀bù wẹlẹ́mu láàárọ̀. Kọ́nsẹ̀tì aṣọ la fi rán kọ́nsẹ̀tì tí wọ́n ń ta ní ìsìn. Black aṣọ la fi rán. A máa fi téèpù wọn báyìí, máa ń dìyẹn lọ́ba tí wọ́n máa ń dìyẹn.
Ẹ ti máa gbọ́wọ́ lọ́yàn rí ṣá o.
Kasnati kọjá elétò. Ó kọjá elétò. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká máa parọ́.
Ọjí Taylor, mo fẹ́ kẹ́ ẹ bá mi rántí nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní early 80s. Àwọn ọmọ líle wo lẹ rántí tó wà ní ìgboro ńgbà yẹn?
Mo gbóró pọ̀ o, ẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ mi rántí wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ ti kú. Tó ti kú, wọ́n dá wọn láàmú gbàgbà.
Àwọn wo lọ́dà láàmú?
Àwọn ọmọ gbóró lẹ́yìn. Torí gbà yẹn, ọmọ gbóró yóò jókòó ṣọ́ọ̀bù mi gan. Wọ́n wá dá wọn láàmú, wọ́n máa wá kó wọn ọlọ́pàá.
Wọ́n máa ń ká àwọn ọmọ ìgboro lọ́dọ̀.
Ah, tí n bá wà ní ṣọ́ọ̀bù, bá dé ṣọ́ọ̀bù báyìí, wọ́n á ti kú ṣọ́ọ̀bù wẹlẹ́mu láàárọ̀. Wọ́n máa kó wọn, máa dá wọn láàmú. Àwọn ọmọ gbóró ni. Wọ́n kò dẹ̀ sí máa ṣe fún wọn, wọ́n ní gbọ́dọ̀ lé wọn.
Ok, wọ́n máa ń jókòó lọ́dọ̀ yín gbà yẹn.
Wọ́n máa ń jókòó mi ṣeré ní lọ́dọ̀ mi. Ojú mi rí nǹkan, mo rí gbogbo alákù wàhálà gbogbo lórí àwọn ọlọ́pàá.
Pé àwọn boys ń jókòó.
Ah! Wọ́n dà mí láàmú. Èmi lọ ní nígbà tí mo jókòó ní ọlọ́pàá dìde, wọn náà àwọn bọ́ìsì ẹ̀dá, mo fẹ́ràn ní bọ́ìsì.
Ilé kan wà ń bẹ̀ yẹn tó jẹ́ wọ́n ti kọ́ ọkùn, wọ́n ti dẹ́ẹ̀kẹ́. Orí ilé yẹn la máa ń sùn.
Ẹ́?
A kì í wọnú ilé sùn. Láwọn àgbàlagbà míì tó ń wà ládùúgbò yìí ní Gbàgùrà yìí, ilé yẹn, òkè yẹn la máa sùn sí. Àwọn ìgbà míì, àwọn Ọlọ́run kò forí jì hàn, wọ́n wá kéwúrẹ́ ń bí.
Ẹ́?
Wọ́n wá ti wá kéwúrẹ́.
Ṣáwọn wọléwọlé?
Àwọn gbólé, àwọn tó ń jẹ́wúrẹ́ gbé.
Ṣọ́ ń jẹ́wúrẹ́ gbé ńgbà kan ni?
Láìláìlá.
Illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Wọ́n máa gbé mọ́tò dé. Wọ́n bá yẹ ká àwọn ewúrẹ́ yẹn dẹ̀ mọ̀ pé títì náà ń sùn gbà yẹn tí wọ́n kì í lágọ̀ọ́ ká yìí. Ó jẹ́ wọ́n bá ti ń bọ̀, tán bá ti dé, wọ́n máa páàkì mọ́tò wọn, wọ́n máa kéwúrẹ́ mọ́lẹ̀. Níjọ́ kan lèmi àtọ́jí sùn, bá sùn lókè. Wọ́n ṣe dáná fẹ́ kéwúrẹ́, wọ́n dìde, òun náà bá lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Wọ́n bá gbé mọ́tò wọn. Nígbà tó dijọ́ kejì, wọ́n wá bá bàbá Mílíkì. Bàbá Mílíkì là ń pè bàbá wọn. Wọ́n ní, "Ah, bàbá Mílíkì, kìlọ̀ fáwọn ọmọ ẹ, tí wọ́n bá ṣọ́ra wọn, àwọn yìnbọn pa wọ́n." Èmi dẹ̀rẹ̀ ìjà mọ̀, èmi dẹ̀ wá fa gbogbo àyè òun ní sùúrù. Ẹ lè fi bọ́ pa wá gbẹ̀yìn tó báwo ẹ máa wá yẹ wèrè ládùúgbò. Àwọn tó bí o. At the end of the day, àṣà yanjú ọ̀rọ̀ yẹn, ẹ má wà bí.
Ẹ mọ múra iná 10 10.
Múra iná 10 10. Ògbọ́dọ̀ sọ pé Bàbá ra ìmọ̀ máa mọ̀ mí ìkọlù gádà.
Bàbá ra ìmọ̀.
Torí yà mọ̀, ọjọ́ ti pẹ́, 1980. Ilé aróra.
Níbẹ̀gí lójú.
Tẹnibẹ́gi lójú. Ibẹ̀ ni ló wà lẹ́nu gádà yẹn. Ibẹ̀ fàájì ń wà bí àwọn obìnrin, àwọn aṣẹ́wó, gbogbo wọn ló ń pèsè síbẹ̀. Táwọn èèyàn máa ń lọ bá wọn.
Sẹ́yìn ò kí ń lọ bẹ̀?
Èmi ò kì í débẹ̀ torí ṣàmọ̀ àwa ń tiwa àwọn èèyàn ṣàmọ̀ pé orúkọ yẹn Ọ̀jì Taylor olówó ẹ̀ kọ̀ọ̀kan, àwọn fine fine girl wọ́n ń bu wàsó tá a rẹ̀ bá wọn ṣeré, tá ń bá wọn ṣeré.
Gan.
Nítorí gbogbo gbà ní tìǹtì la máa ń wà.
Ó tán.
Kọ́nsẹ̀tì àwa la ń rán fúngbà kan. Ọ̀dọ̀ ọ̀gá wa láti kọ́nsẹ̀tì.
Ẹ tún rán kọ́nsẹ̀tì.
Kọ́nsẹ̀tì aṣọ la fi rán kọ́nsẹ̀tì tí wọ́n ń ta ní ìsìn. Black aṣọ la fi rán.
Ṣé ẹ máa wọn obìnrin kẹ́ tó rán kọ́nsẹ̀tì?
A máa wọn ní o.
Báwo lẹ ṣe máa wọn?
Ẹ ṣe tá a fẹ́ wọn kọ́nsẹ̀tì fún obìnrin. Ọyàn ẹ̀ máa wà báyìí, a máa fi téèpù wọn báyìí, máa ń dìyẹn lọ́ba tí wọ́n máa ń dìyẹn.
Ẹ ti máa gbọ́wọ́ lọ́yàn rí ṣá o. Tájúdì Taylor.
Gbogbo ẹni wá ṣe yẹn, wọn ní ìròyìn kò ní owó tóbi ní. Wàá gbé jù, bóyá gbórí tó bóyá gbórí sí, wàá tún gbé, wàá tún wọ̀n. Tó bá ti gbórí jù wá wọ̀n, tó bá rọrùn tó báyìí, tó bá wọ̀ báyìí, á dúró déédéé, tó wá ṣakọ ní ìsìn.
Ti rán kọ́nsẹ̀tì rí?
Ah, kọ́nsẹ̀tì àtàgbè kọ́ gbogbo ẹ̀ láti rán rí o.
Ṣé ẹ rán kọ́nsẹ̀tì fún Yẹ̀rí bọ́ọ̀lù yìí ni?
Àyọ̀ onímọ̀ àìtí ìmọ̀ra ń gbà yẹn. Àìtí ìmọ̀ra pẹ̀lú Yọ̀dí bọ́ọ̀lì.
But ẹ rán kọ́nsẹ̀tì tó pọ̀.
Kọ́nsẹ̀tì tá a rán fún ọ, tó wá tẹ, tó wá kópa, tó ń nara, tó ń tà. Bíra yẹn ọ̀.
Ìgbà tẹ́ ń ṣe télọ̀ yẹn, àwọn olórin wà lábẹ́òkúta ń gbà yẹn.
Wọ́n wà dáadáa.
Ó máa láwọn olórin kọ̀ọ̀kan tó ń mìlú títì.
Isiaka Àjàní, ó ti wà lẹ́kọ̀ọ́ ní ìsìn. Isiaka Àkànjì lábẹ́òkúta, òun wà lábẹ́òkúta ńgbà yẹn. Òun ó ti wá ní, ó ti ní problem ní ìsìn. Wọ́n dẹ̀ kí wọ́n ló ti ẹsẹ̀ tí ń dùn. Bẹ̀tẹ̀ àwọn olórin tó wà ní Abẹ́òkúta nígbà náà sì, Ṣẹ̀fíù Àlàó. Ah, ọmọ mi gan ni wọn. Ó mọ̀ mi gidi àpà. Láti ilẹ̀, ó tó di pé owó dé, owó ti dọ́wọ́ ẹ̀ ní. Kò rántí àwa mọ́ ni. Mo náà sọ fún Ṣẹ̀fíù rí, Ṣẹ̀fíù mo rán fún ẹ dáadáa pàápàá. Dáadáa, tó bá ń tẹ̀ lọ, tó bá lọ play.
Àtúngbàṣe ẹ̀ lọ ní nígbà kan fẹ́ joyè dàgége, aṣọ tó máa fi joyè yẹn mò ń rán lọ́wọ́ ní ṣọ́ọ̀bù. Ó dẹ̀ báyìí ń dàbí lọ́mù, mo fẹ́ wọn fẹ́ pé wọn, mo ní máa kan ẹ̀ lára lágége nísìn. Mo dẹ̀ gbé látàrí ìtàn, mo gbé lọ fún lágége ṣíṣe fíìmù gbà tó ń kọrin.
Ṣé rántí ẹnìkan tó ń jẹ́ Múráínà 1010 Bàbá Rámọ́?
Múra iná 1010.
Bàbá Rámọ́.
Ah, tó ń ṣàgbèrò.
Ẹ rántí ẹni yẹn?
Ah, èmi àwọn òṣìṣẹ́, àwọn ọmọ ọjà fún ọjọ́ fún nìyẹn gba yẹn gbàgbà ní Láfẹnwá ní tọ́sí union. Ọba mẹ́wàá Ọlọ́run fọ̀rún kẹ́.
Núrù Alówónlé Sàjàkú ńkọ́?
Sàjàgù, mo rántí yẹn náà.
Ẹ rántí ẹ?
Ah, mo rántí.
Mo fẹ́ máa rán yín létí wọn ni.
Mo rántí yẹn náà. Ọ̀run kẹ́ ogun ti kú, Ọlọ́run fọ̀rún kẹ́ wọn.
Rashidi Ìrẹsì ńkọ́? Rashid Kapọ̀?
Ní tí ẹ̀ rántí yẹn mọ́.
Sunday Soroye ńkọ́?
Sórí yòó, mo rántí yẹn náà.
Michael Púpọ̀ ọmọ Ìgbò tó máa ń dúró ní bàtà ní Tòkù.
Mo mọ̀ náà gbà yẹn bẹ̀tún mo rántí ẹ̀ mọ̀.
Ṣe mọ Muyideen Àdìrọ̀?
Àdìrọ̀ ọ̀, mo mọ̀ dáadáa Àdìrọ̀ tó ti kú.
Wáìdì Balógun Ọ̀káfó ńkọ́?
Ó ti kú, òun náà ti kú. Mo mọ̀ àtẹ̀ ìdárúkọ yẹn, mo mọ̀ dáadáa lágọ̀ọ́ ọ̀ka.
Ṣáwọn ọmọ irú àwọn èèyàn wo làwọn èèyàn tẹ bá rántí?
Wọn sọ ma àgọ́ ọ̀ka, wọn kàn wọ́n àgọ́ ọ̀ka ni.
Wọ́n wà lágọ̀ọ́ ọ̀ka.
Wọ́n wà lágọ̀ọ́ ọ̀ka ni, àgọ́ ọ̀ka máa ń gbé dàgbà ni. Wọ́n fún àgbà, wọ́n sọ ma àgọ́ ọ̀ka.
Kẹ́hìndé nílé alówóre yín ńkọ́? Ṣe é rántí yẹn?
Àróre yín nílé sínú kan ni. Mo rántí ẹ o.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ń ṣe télọ̀ yìí, télọ̀ kan náà wà tó ránṣọ fún Barrister ńgbà yẹn, Àṣàmì Gami.
Sámínù. Àmọ́ dáadáa àmì ìmọ̀ sínú láàrin àwọn méjèèjì torí Sámínù ọkọ̀ télọ̀ ọ̀dọ̀ àbẹ́ẹ̀lú wà. Ọ̀dọ̀ àbẹ́ẹ̀lú télọ̀. Ọ̀dọ̀ àbẹ́ẹ̀lú télọ̀, àbẹ́ẹ̀lú ni ó mọṣẹ́ télọ̀ yẹn ló fi gbé ní. Sámínù ń ṣe télọ̀ kìkan télọ̀ lọ́dọ̀ ọ̀gá kan, ọ̀dọ̀ àbẹ́ẹ̀lú wà. Connection ló fi mọ Barrister, wọ́n ló fi mọ Barrister báyìí. Tí Barrister bá wá ṣe l'Abẹ́òkúta báyìí, ọ̀dọ̀ ẹ̀ ló máa lọ. A gbé àwọn ọmọ tó dáa fún, a ṣe fàájì. Barrister mọ̀, Barrister wá bẹ̀rẹ̀ sí kì í táfẹ́ ràn tó fi sámi àṣẹmọ́ gàmẹ́ǹtì lọ sí tó tàtẹ̀fí tó tòró mi mú ní kọ kó dọ̀ sí la Sámínù ọmọ bá lógun. Ọlọ́run fọ̀run kẹ́ Barrister o, Ọlọ́run fọ̀run kẹ́ Barrister fàyè káwa náà o. Sàmẹ́sà ọ̀kan náà ní wáṣà àjọ wà pẹ̀lú ara tẹ́lẹ̀ àmọ̀gá àwọn ọmọọṣẹ́ náà méjèèjì bẹ̀ tó máa ń respect nobody mi o. Ọ̀gá mi, ọ̀gá mi máa ń respect mi.
Gbàtẹ́ ṣe freedom 1973 yẹn, ṣe lè rán wa létí àwọn bíi gbajúmọ̀ mélòó kan tó jẹ́ sànmọ̀rí nílùú Ẹ̀gbá ìtẹ́ ìránṣọ fún rí, bóyá wọ́n ti kú àbọ̀n sì wà láyé?
Ọlọ́ngbẹ́bẹ̀, àfa ọlọ́ngbẹ́bẹ̀.
Ọlọ́ngbẹ́bẹ̀.
Ọlọ́ngbẹ́bẹ̀ kan yẹn, ibi mo ránṣọ fún. Ọlọ́ngbẹ́bẹ̀ nígbà tí mo ránṣọ fún tó gbádùn mi dáadáa pa, Ọlọ́run sọ pé àsìkò ẹ̀ ó máa lówó nígbà tí mo bẹ̀rẹ̀ sí rán fún, kò tí ì lówó rẹpẹtẹ.
Ní Ọlọ́ngbẹ́bẹ̀.
Ọlọ́ngbẹ́bẹ̀ yẹn gbàgbà yẹn nígbà yẹn àfa. Àìmọye àìmọye èèyàn sà ìfún kan tí mo ti ránṣọ fún tó ti wà nílùú òyìnbó ní ìmọ̀ nọ́mbà wọn ni wọ́n pọ̀ dáadáa dáadáa tí wọ́n wá rí mi, wọ́n lè rántí mi.
Láti ilẹ̀ bí mo ṣe wà tí n bá fẹ́ fa gbóngbà yẹn.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Mi ò kì í máa lọ sódògùn, máa bọ́wù, máa bọ́ ṣòkòtò, máa jókòó, máa mú gbó dáadáa.
Kí ni iṣẹ́ tí gbó ń ṣe lára ń gbà yẹn?
Iṣẹ́ mọ̀ ìgbà yẹn àfi ń ṣáàkì ni, kò dẹ̀ sí nǹkan tó ń ṣe fún wa ju pé olúkálùkù ló mọ bóun ṣe ń lò ó. Ẹlòmíì àmú a máa lọ fi jalè, ẹlòmíì àmú a máa fi dàlú. Ṣùgbọ́n èmi ń tèmi, tí n bá ti fagbó tán, máa dìde. Ìyá kan wà nísàlẹ̀ ọlá, ìyá Sàbúrì là ń pè, ó máa ń ta oúnjẹ kọ́ ló ń foríjì ẹran nílé tẹ níbẹ̀gì lójú ẹran ọ̀gbẹ́ kò ń ta oúnjẹ ní aago 7, aago 8, aago 9, ó sì dago 11 àárọ̀.
Àárọ̀.
Wọ́n bá ti gbọ́njẹ, wọ́n máa ṣe ẹran ọ̀gbẹ́, wọ́n máa ṣe tìǹkò, wọ́n máa ṣe pálá. Wọ́n bá ti ṣe tán pẹ̀lú ẹ̀bà gbóná, àbálẹ̀ ti débẹ̀, máa ra pálá, máa ra tìǹkò, máa rẹ̀rọ, máa jókòó, máa jẹ.
Màá ṣe máa wá bọ̀ bí fàájì bẹ̀rẹ̀.
Ìgbà tẹ́ dá dúró gẹ́gẹ́ bíi télọ̀, èló lẹ̀ ń rán agbádá ń gbà yẹn?
Ayé ìgbà táwọn tá ti ìlú àti ìgbà táwọn ń gbà yẹn, ìlú àti ìgbà obìnrin àrùn ń tọrọ. Gbogbo táwọn ń gbà kọ́ gbà yẹn, àwọn nǹkan mọ́ nìsín wọn, àwọn yẹ̀rì, àwọn tóbi, àwọn àgbèkọ́, àwọn aṣọ ńláńlá.
Lẹ̀ ń rán?
Ah, àwọn aṣọ kẹ̀mbẹ̀, àgádáńsí, àṣẹ ó lè wọ àgádáńsí mọ́ nìsín, àfi kẹ́ máa wọ tó kíní tẹ̀ ń wọ̀ yìí.
Àyánásí.
Bẹ́ẹ̀ ni, àgádáńsí tó máa fẹ̀lẹ́, òun tó máa fẹ́ nǹkan báyìí, kò sì gbárí yẹ mọ́, ààrẹ tó ràn mọ́. Ààrẹ dàńsíkí, ọ̀pọ̀lọpọ̀ wọn dàńsíkí mọ́, dàńsíkí àtijọ́ tó yẹ kó máa fẹ́ lára tó máa di rìyàrìyà, kò tẹ́ ní wọn mọ́. Aṣọ kéékèèké náà dẹ̀ rán nìsín. Tóbi tí wọ́n sọ yẹn, wọn rán mọ́. Àgbẹ̀kọ́ obìnrin ò rán mọ́. Tó tẹ̀ kọ́ lágbèkọ́, wọn lára tìmí ni. Tìmí náà máa rà tó máa wọ̀ wọn ní lágbèkọ́, wọn rán kọ́nsẹ̀tì mọ́. Àwa télọ̀ ta kọ́ iṣẹ́ yẹn, ọlọ́ni ká fọpọlọ gbé iṣẹ́ tàǹtì tàǹtì nísìn. Ọpọlọ fi ń gbé. Àwọn ọmọ sí ò lè rán lè rán.
Àwọn design aṣọ wo ló ti wà rí tẹ́ rántí tí ò sí mọ́?
Jacquard.
Jacquard sì wà.
Jàkáàdì oríṣiríṣi o. Jàkáàdì oníwẹ́wẹ́wẹ́ wọ́n kọ́kọ́ ṣe wá, kò sí mọ́ o. Jàkáàdì fọ́, jàkáàdì ló dé wà nísìnyí o. Jàkáàdì súnmúsúnmú gbogbo yẹn àti aṣọ àtọ́jọ́ aṣọ kan tẹ́tù aṣọ kan wà tó ń pè ní tọ̀nà tọ̀nà sí gbá tẹ́ bá wọ̀ báyìí yóò máa ṣe ṣara ṣara ṣara. Ìgbà yẹn kò sí mọ́, wọ́n ti ṣe èyí gbogbo ẹ̀.
Kí ni ìyàtọ̀ iṣẹ́ tíńkó àti iṣẹ́ ṣé tíńkó náà ní iṣẹ́ Haúsá?
Tí ń kó ọ̀tọ̀, tí ń kó ni a máa ń ṣe ní tó máa ń ṣe ìlú ilé ìṣe 20 U ni.
Kí lẹ pè?
20 U lélẹ́yìí.
20.
20 U inú gbogbo ní 20 U nìyẹn. Ṣé tí ń kó yẹn wọ́n máa ṣe báyìí ni bẹ́ẹ̀ 20 U lélẹ́yìí. Lẹ́yìn 20 U ó kú phonics.
Phonics.
Phonics yẹn làwọn àti kọ́ṣẹ́ táǹtì agbádá olóṣùpá tó ń ya agbádá òṣùpá sẹ́gbà agbádá báyìí, ẹ̀yìn agbádá olóṣùpá la aṣọ òkè la fi ń agbádá fáwọn bàbá olóyè, bàbá àjọ ọ̀fà, àwọn olóyè náà wọṣọ yẹn kò sẹ́ni wọn nísìn. Àwọn onítàtà náà dẹ̀ wọ́n kí nísìn gbogbo agbádá ta fún tó ní tíátà gbogbo iṣẹ́ nísìn, fashion designer náà dẹ̀ ṣe nísìn, wúlù wọ́n á fi ṣe, wọ́n á design sí ó tán.
Ẹ ránṣọ fóbìnrin?
Ìró àti ìgbà mò ń rán kaba, mò ń rán olú àti ìgbà fúnbìnrin ó dẹ̀ ti dúró ní ìsìn ìgbà táwọn rán tọrọ sísì làwọn gbà.
Yàtọ̀ sí Ṣẹ̀fíù Àlàó, ṣólórin míì tún wà tẹ́ ránṣọ fún?
Isaka Isikabaka tó wà lẹ́kọ̀ọ́, ajá ni, ajá ni ilé wọn yẹn ń sàlẹ̀ mẹ́yẹn. Tó náà bá rí nọ́mbà mi nísìnyí, wọ́n máa pè mí ní Sákàjà ni. Àwọn ẹgbẹ́ mi ní àjọ̀dún gbàgbà lẹ́tẹ̀ club nígbà yẹn ni ẹgbẹ́ yẹn nísìnyí, àwọn tó bá kú ní ó yàrá ju mẹ́rin lọ mọ́, gbogbo àdìkú, gbogbo wọn di kú.
Láti ẹbí ọ̀jì léèrè òun ló jókòó yìí láti bí oṣù kan ní ìsìn, tí n bá débi, tí n bá jókòó, mo kàn máa ń ronú gbogbo àwọn tá a jọ ṣe tán ti kú ni.
Ah, làwà.
Tí mo máa ń wò pé ha.
Ẹ bá mi dárúkọ yín sà.
Èmi ní Bìsìrì Ìṣọ̀lá alias Olówó Gádà.
Now bàbá, ṣé Tájù Télọ̀ yẹn lẹ̀ ń jẹ́ láti bẹ̀rẹ̀?
Láti bẹ̀rẹ̀, Ọ̀jí Tailor, Ọ̀jí Tailor ni.
Ọ̀jí Tailor.
Ọ̀jí Tailor.
Ní nǹkan bí ọjọ́ mélòó kan ni mo korúkọ wọn sórí Facebook mi pé ẹ jọ̀ọ́, ta ló mọ Tájù Télọ̀ lágọ̀ọ́ Ọ̀ká?
Wọ́n sọ fún mi o.
Ẹ́.
Wọ́n sọ fún mi, Lukman Lawal ọ̀rẹ́ mi ló kọ́ sọ fún mi pé Kàtìnàtì náà ń wá mi, ń lọgun Tájù Tailor làgọ́ Ọ̀ka wá. Ó ní ó lè bàbá mi sọ kọ̀tàkì, mo ní máa dúró de kó pè mí, ló fi pè mí njọ́ yẹn pé òun bọ̀ bàbá mi.
Tájù Télọ̀.
Tailor báyìí ni lágọ̀ọ́ Ọ̀ka.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ṣẹṣẹ́ tẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ń gbèsè ayé rẹ̀?
Láti gbà mo ṣe freedom gbàrà 1973.
19
73, 73 mo ti ṣe freedom. Iṣẹ́ tí mo ṣe títí tí mo fi dàgbà rè, mo fi di báyìí, mo fi mọ ọyàn, mo fi gbé mo gbẹ́ nìbọ̀dì. Iṣẹ́ tí mo ṣe rè, iṣẹ́ tí lọ ni mo ṣe o.
Ọ̀dọ́ ta lẹ ti kọ́?
Àìmásìkò. ó ń dààmú ẹ̀dá, ó ti kú lágọ̀ọ́ Ọ̀kà, lágọ̀ọ́ Ọ̀kà mẹ́yẹn ń bí ẹnu gádà olùkọ́ mi ń ṣẹ́.
Bó nìyẹn wà? Àìmàsìkò.
Ló ń dààmú ẹ̀dá, ọ̀gá télọ̀ ni.
Lábẹ́òkúta yìí.
Lábẹ́òkúta yìí, ní àgọ́ Ọ̀kà ló wà.
Ṣe tún lè dárúkọ bí àwọn àgbà télọ̀ ta ní lábẹ́òkúta ń gbà?
Ah. Tí wọ́n ti kú àbí tí wọ́n ṣe wà?
Tán ti kú àti Bàbá bó làwọn wà?
Wọ́n ti kú, bàbá jẹ́ bẹ́ẹ̀. Ẹnu gádà ní làwọn ẹwà sọ àmìbàjẹ́ bẹ́ẹ̀ ló kọ́ àìmàsìkò jẹ́. Àìmàsìkò ló kọ́ àwa ń ṣẹ́. Àwọn ọmọọṣẹ́ ta fíìlì owó alẹ́ nọ́gọ́rùn lọ́dọ̀ àìmàsìkò, wọ́n ta fíìlì ọdún àtọ́gọ́rùn. Èmi ni mo fíìlì gbẹ̀yìn tó fi kú ṣá, ni mo ṣe freedom gbẹ̀yìn ló fi kú.
Now, yàtọ̀ sí àgọ́ Ọ̀ká yẹn, àwọn boni télọ̀ míì tún wà lábẹ́òkúta yìí tó popular ń gbà yẹn?
Ah, àgọ́ Òkò.
Àgọ́ Òkò. Àbí télọ̀ kan wà?
Télọ̀ gan ní Toko.
Tókò.
Orí ló pé wà mẹ́. Ìkànnì wà ní Ìjàyè, oúnjẹ Balógun, ìyẹn tẹ̀ sí wà láyé, ìyẹn sì wà láyé, oúnjẹ ń wà ní Ìjàyè, oúnjẹ Balógun.
Ṣé Balógun yẹn, irọ́ ni pẹ̀lú bàbá tó kẹ́yìn iṣẹ́?
Irọ́ ni wọn, irọ́ ni wọn. Irọ́, ah, irọ́ ni wọn, òun dẹ̀ sì wà láyé. Èmi mo sì wà gẹ́gẹ́ bí mo jàgbọ́n díẹ̀ díẹ̀ nílẹ̀ tó díẹ̀ nù.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ télọ̀ yẹn gangan?
Ẹ ṣe iṣẹ́ télọ̀, nígbà mo jáde ìwé, ìyá mi bẹ̀ mí pé kí n Ilé ẹ̀kọ́ Olúmọ Primary School, Olúmọ Primary School láfẹ́ wá, mo ti jáde ilé ẹ̀kọ́.
Nílé ẹ̀kọ́ wo?
Nígbà mo jáde ńbẹ̀, ìyá mi bẹ̀ mí pé òun òrò tó máa fi rán mi ìwé o, kí n jọ kí n ní sùúrù, iṣẹ́ òun máa kọ́. Mo yà ń kọjá lẹ́nu gádà yẹn, Télọ̀ èrò máa ń pọ̀ ṣọ́ọ̀bù télọ̀ yẹn, èrò ọmọọṣẹ́ pọ̀ gan. Ó dẹ̀ wù mí pé akéwì náà ẹ̀kọ́ télọ̀. Bá sọ fún ìyá mi, mo ní màá kọ́ télọ̀. Wọ́n dẹ̀ mi lọ́dọ̀ máa yẹn ní ẹnugada àìmásíkò. Mo dẹ̀ forí tì títí títí. Ah, mo ní ìṣòro ń bẹ o, ìyà jẹ mí, forí tì ní. Torí ìyàwó lẹ́nu iṣẹ́ télọ̀, ìyà pọ̀ ń bẹ o, tẹ̀tẹ̀ ní bá lè forí tì á gbádùn.
Irú ìyàwó ló wà ń di iṣẹ́ télọ̀ ńgbà tẹ́yìn bẹ̀rẹ̀?
Ah, ẹ ṣe. Nígbà mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ télọ̀, ìyàtọ̀ wà ń bẹ ni pé wọ́n lè ràn wá láti ṣọ́ọ̀bù wa, a máa fẹsẹ̀ lọ sí tòkù ni, a máa fẹsẹ̀ lọ fẹsẹ̀ níbọ̀. Wọ́n lè para náà kọ́la lẹ́ẹ̀mẹ́fà táà ní owó mọ́tò táà ní kan òrùn àpáwá, gbogbo àpáwá máa forí ta àforítì. Nígbà tó ń kọ́ṣẹ́ lọ sàá, mo bá ṣẹ́ ìkan jẹ́, èmi kọ́ mo bàjẹ́, mo gbọ́ fún ọmọọṣẹ́ mi ṣe, ọmọọṣẹ́ mi bàṣẹ́ yẹn jẹ́. Èmi ni mo ní kí n la ṣe bíríkìlà lébìrà, kí n fi mo fi ra aṣọ fún aláṣọ padà. Òwú bọ́mọ́ aṣọ yẹn, aṣọ àìsùnmọ́jú ni wàá rẹ̀ mí. Wọ́n á ní kí ọmọọṣẹ́ mi ránṣọ yẹn, àjò tí wọ́n ti ká òwú pamọ́ nú aṣọ ní mọ́ ìsàlẹ̀ aṣọ yẹn, òun ló wá ṣe aṣọ yẹn. Agbádá olóṣù pàlàkì fún bàbá yẹn, bàbá àjọfà, ó ti kú. Nígbà tí wọ́n gba aṣọ yẹn, tó wá rán, wọ́n wá fọ̀, wọ́n ní ọ̀nà mo bàṣọ jẹ́ gíní dẹ̀ ní aṣọ yẹn. Èmi mi ọ̀gá mi kí n la ṣe iṣẹ́ lébìrà, mo la ṣe lébìrà bíríkìlà kọ̀ǹkéré, mo fi ra aṣọ yẹn mi padà fún ẹni ní aṣọ.
Ṣáwọn òbí yín ò sanwó iṣẹ́ tẹ́ bàjẹ́ ni?
Ọ̀gá mi ò ní kí n la gbó wà, ó ní kí n la ṣe bíríkìlà fúnra mi kí n mọ iye iṣẹ́ ni.
So ọdún 1973 ni?
Mo ṣe freedom.
Lẹ ṣe freedom. Níbo lẹ wá ṣí ṣọ́ọ̀bù sí?
Mi mo ṣí ṣọ́ọ̀bù sí náà nìyẹn, àwọn títì jẹ́ ni.
Lágọ̀ọ́ka.
Lágọ̀ọ́ka yẹn ni mo ṣí ṣọ́ọ̀bù sí bẹ́ẹ̀. Títì jẹ́ nígbà títì jẹ́ láwọ̀kọ́, mo tún wá ṣọ́ọ̀bù sí àgọ́ka yẹn again. Nígbà títì amosu wa jẹ́ nísìn, láṣẹ wà ẹgbẹ́ mi ṣe ẹ̀kọ́ lẹ́yìn ni wọ́n á ní kí n wà lábẹ́ bíbá ìkíni máa ṣe. Mo ìwà ìlú nígbà nísìnyí tí mo kọ́ mọ́ṣẹ́ fún ọmọọṣẹ́ 10, mo ṣe freedom fún wọ́n dẹ̀ ṣì wà nígboro tó ti kú ìtò wà nígboro wà. Ọlọ́run kó ṣàánú wa, kátà máa ṣe dáadáa.
Àmín.
Ká máa ṣe dáadáa.
Iṣẹ́ télọ̀ ṣiṣẹ́ tó pè ní?
Iṣẹ́ tó pé ní o, tí èèyàn bá fi tó bá bí sùúrù tì. Àmọ́ tó iṣẹ́ tí wọ́n ti wáyà sọ nísìnyí, wọ́n ti modernize ẹ̀, ó di fashion designer nísìnyí. Ah, tí wọ́n bá ti mọ aṣọ tó dáa tó ti mọ̀ ọ̀ràn, àwa irú àtúntò táwọn tá à ń ṣe nígbà kan, àwọn ọmọ sí yóò ràn ọmọ.
Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Nígbà yẹn, glass cutter ni mo kọ́ ní Láfẹnwá.
Glass cutter, ìwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn tó ń gbé gíláàsì sí mọ́tò. Àwọn ni mo kọ́ tí mo dẹ̀ ṣe freedom.
Ṣóun náà lẹ ṣe ṣe dì sí?
Mi ò ṣe é dì sí o. Lẹ́yìn tí mo ṣe glass cutter yẹn tán, tí gbogbo nǹkan yẹn tó tún dàbá kan, mo tún bẹ̀rẹ̀ oko àjàpá. Mo bẹ̀rẹ̀ sí lọ ra ta. Èmi àtàntí mi, a máa lọ sí àjàkiri kọ̀mẹ̀ níkọjá Kétu ní French. A máa lọ ra ta, a máa lọ ta Mile 12. A máa ṣe wàhálà yẹn tó, tá a bá tún dé, tí n bá tún dé, ìgbà tí mo wá rí i pé mi ò fẹ́ ṣe yẹn mọ́, mo ṣẹ̀ wá lọ sawmill, mo ṣẹ̀ lọ kọ́ṣẹ́ pákó. Mo tẹ̀ tún ṣe freedom yẹn náà lọ́dọ̀ ṣọ́ǹbẹ̀, kọ́ ló ń bá mi foríjì, ọ̀gá mi Isiaka òní onípákó.
Iṣẹ́ pákó yẹn lẹ wá ṣe dà sí?
Mo wá ṣe dàsìkò yìí. Ìgbà tí nǹkan dẹ̀ tún dìbò ló yàgò ní ìsìn, Ọlọ́run wá ṣe, àwọn ọmọ mi ti kọ́lé, ilé ọmọ mi ní gbòǹgbé tájọ ń gbádùn tí mo dẹ̀ ra manage.
Tẹ́ kí ń jẹja mọ́.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it. It's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Ah, èèyàn ti kọjá.
Ẹ́?
Nítorí pé mi ò fẹ́ káwọn ọmọ mi jẹ́ gbogbo àyàn ojú ò là. Tí n bá rẹ́ lómi ní ìsìn tó bá rán ọmọ ẹ̀ ní sìgá, wọ́n máa ń gbé wọn ṣépè ní.
Ah, ah.
Kí ló dé tó ń rán ọmọ ẹ̀ ní sìgá? Ìwọ rán ọmọ ẹ̀ ní sìgá, ó jókòó sínú ilé, òní kó wá ra rosla wá. So mọ̀ pé ó fẹ́ báyé ọmọ yẹn jẹ́ ni? Ó nídìí ẹ̀. Tó bá fẹ́ ṣe nǹkan, má ṣe lójú àwọn ọmọ yẹn nítorí ọjọ́ iwájú.
Báwo wá lẹ ṣe ń ṣe pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé àsìkò yìí? Torí mo rí pé
Mo manage ni o, kò sówó mọ́ lọ́wọ́ mi, torí gbà tí mo lówó lọ́wọ́ tí ṣọ́ọ̀bù yàrá mẹ́, mo ní irinṣẹ́ lọ́dọ̀ bẹ́ẹ̀ tí màá problem dé, mo ti tà pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀, kò sówó lọ́dún mọ́.
Ẹ mọ ẹbí kan tó ń jẹ́ bíi Lúmọ̀sà?
Lúmọ́sà.
Ní àwọn ẹbí Abíọ́lá.
Ní ọjà àgbò, mo mọ̀ wọn bí wọn dáadáa.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n?
Àbúrò Abíọ́lá kan ti ẹ̀rànṣọ́ fún ọmọ ẹ̀ kan wà ní òyìnbó, Sunday ní ìrírí mọ́ ni. Àbúrò ọmọ àbúrò ẹ̀ kan, Sunday, mo ránṣọ fún lábí ní ọ̀hún ló wà. Àbúrò Táyọ̀, ẹ̀gbọ́n ẹ̀ kan jẹ́ Táyọ̀.
Ẹ nílé Mukandas yẹn, ṣe rántí ẹnìkan tó ń gẹrun gbà kan, Akeem Àtìníyì, Akeem Baba?
Akeem Baba, mo rántí ẹ̀, mo rántí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sọ̀kù. Mo ti rántí ẹ̀.
Ṣe rántí ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Níyì yẹn ni ọmọ fámìlì Abíọ́lá bí nǹkan ni níyì yẹn.
Ẹ rántí ẹ̀?
Dáadáa.
Ó ṣe
Irú Akeem ní ìsìn, ọmọ àwọn òbí pé á bàbá Tájú nígbà yẹn iníṣẹ́ kún ṣọ́ọ̀bù rẹpẹtẹ gbà tó ń tẹ bábà mẹ́yẹn ni.
Ní Akeem Baba.
Akeem Baba tó Akeem.
Ṣé ẹ̀ ń gbowó ń gádà ni àbí kí ló tán fi ń pè ní lólówó gádà?
Ẹ ṣe. Nígbà tí mo wà ní school, ìyàwó tí daddy mi fẹ́, wọ́n fẹ́ gbẹ̀yìn, ó wá wọlé, ló wá ń sọ pé kí lorúkọ mi? Wọ́n á ní à Ìsìríyù ni. Kò dẹ̀ fẹ́ máa pè mí lórúkọ. Ló bá ní à látẹ̀mí lọ, olóògádà ló máa máa pè yín o. Olóògádà yẹn ló wá mọ́ mi lórí títí mo fi dàgbà báyìí.
So, ìyàwó bàbá yín ló sọ yín lólówó
Ìyàwó bàbá mi ló sọ mí lówó gádà.
Àdúgbò lẹ́yìn gbé dàgbà?
Àgọ́ka yìí ni o.
Báwo ni nǹkan ṣe rí ní early 80s nígbà tẹ́ ń dàgbà bọ̀ lágọ̀ọ́?
Torí ó lágbára o, Àgọ́ka ò lajú báyìí, ṣùgbọ́n àdúgbò yìí, Adédọ̀tun ni ilé wa tí mò ń gbé, ṣùgbọ́n nítorí ọ̀jì mo kúrò ládédọ̀tun, mo wá wá sí ọ̀dọ̀ ẹ̀. Mo ṣe dọ́dọ̀ ẹ̀, daddy wọn dẹ̀ jẹ́ bàbá dáadáa, bàbá alálùbáríkà, Síkírù, kọ́lọ́n bá mi foríjì wọn, kọ́lọ́n pa ṣiṣẹ́ wọn rẹ́. Kò sí ẹmọ kékeré kan tó wọnú ilé wọn bí tí bàbá ò ní gbà. Mọ́tò ní bàbá wọn wà. Bàbá alálùbáríkà ni. Ìgbà yẹn mi dẹ̀ ń fa gbógan, a máa jókòó sínú ilé, a máa mú gbó, a máa máa ṣẹ́fìtì, a máa máa ṣeré, tó yẹ pé tán bá dé látọ̀nà, tí bàbá bá ń bọ̀ látọ̀nà, wọ́n máa ra ẹran ọ̀gbẹ́, ẹ̀ẹ́dìyẹ, gbogbo ẹ̀ wọ́n máa gbé wọlé. Wọ́n bá dẹ̀ ti gbé dé, everybody wa, wọ́n ní ká máa jẹ. Èmi ìgbà tó dó stage kan ni mo sọ fún wọn pé bàbá, tẹ́ bá ti dé, tí n bá ti sùn, ẹ má jí mi jẹun mọ́. Wọ́n ní lọ́dọ̀ pé orí ẹ gbọ̀ǹkan gbọ̀ǹkan, o gbọ́dọ̀ jẹun tó bá ti sùn ní. Bàbá yẹn, kọ́ ló ń bá mi foríjì kò ṣe wọn rẹ. Ẹ̀gbọ́n tiẹ̀, Alhaji Rilwanu Àtàndá mọ Làmídì, kọ́ ló ń foríjì, ló kọ́lé tó wà lọ́hùn yẹn, torí ibi tí ọ̀jì ti ń ṣiṣẹ́ nìyẹn lọ́hùn yẹn, kó tó di pé ìgbà tó ti fẹ́ kọ́lé yẹn, ló bá ní kó òun á ṣe eléyìí, ó ra eléyìí bí ni pé wọ́n bá ti ṣe, òun á fún ní ṣọ́ọ̀bù kó máa lò ń bẹ́ẹ̀. Òun sáfẹ́ yarí ńgbà yẹn, mo ní kó má yarí, ṣebí ọmọ bàbá ọmọ ìyá ẹni ìsẹ́ni tó ta fẹ́ kò fi tó fẹ́ ṣe. Ó dẹ̀ gbà, dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ parí iṣẹ́, wọ́n parí ibi. A mọ̀ pé ọlọ́jọ́ òní jẹ́ kátàndá parí ilé yẹn, Ọlọ́run bá wa foríjì, ó pa ṣiṣẹ́.
Ẹ ti láwọn ọmọ náà tẹ́ fi iṣẹ́ ilé lọ́wọ́.
Ọmọ sẹ́ni mo kọ́ 10 ni wọ́n jẹ́ báyìí. Ó kù bí mẹ́lòó kan lẹ̀, àwọn kan ti kú, ó kù bí ó sì kú mẹ́fà lẹ̀ tó jọ ọmọ iṣẹ́ mi. Bẹ̀tẹ̀ àwọn tí mo bí wọn ọ̀nà ọ̀n fẹ́ kọ́ ṣẹ́ télọ̀, ìwé náà ń fọjú mọ́ náà wá fún wọn kà wọ́n ṣe télọ̀ kẹ̀ ṣe bàbá wọn.
Ẹ dẹ̀ ṣe ń rán ọdẹ sọ dáadáa báyìí.
Kí ló bá bí tí mo ti lọ?
Mo ti ẹ̀ rí, mo ríṣẹ́ yẹn gan.
Ah, 20 U gangan ni mo parí, 20 U ni.
Ẹ̀yin lẹ ránṣọ yìí báyìí?
Èmi bá rán, èmi mọ́rán kí n nà kó rí.
Ẹnu ẹ járe.
Ní ìná ń pè mọ́lá style, mọ́lá style náà ń pè, mọ́lá style náà ń pè nígbà yẹn. Bẹ̀tẹ̀ àwọn ọmọ sí wọn lè ránṣọ báyìí, wọn á ní aṣọ kúkúrú, wọn á ní aṣọ kúkúrú náà lẹ̀ wọ́n.
Aṣọ kéékèèké.
Kéékèèké náà wọ̀ lẹ́ ń wọ̀ nísìnyí.
Ó dáa, bọ̀dá Tájù Ọ̀jídì Tailor, ẹ bá mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀. Ó ṣeé ṣe ká rí náà àwọn tẹ́ ti ránṣọ fún rí tó ń wètò yìí. Ẹ sọ bí tí ṣọ́ọ̀bù yín wà.
Bẹ́ẹ̀ni, Bá ti dágọ̀ kàmílẹ̀ ẹ̀dínlẹ́kàn, wọ́n náà ń bèèrè, wọ́n lọ ṣọ́ọ̀bù Ọ̀jì Tailor níbi wọ́n ń tawó níbẹ̀ ní ṣọ́ọ̀bù mi wà o, Ọ̀jì Tailor.
Ọ̀jí Tailor.
Ọ̀jì Tailor, bẹ́ẹ̀ ni o. 20 U lélẹ́yìí. Wọ́n á fẹ́ràn lọ́wọ́, wọ́n ti ràn mí lọ́wọ́ kí n lè fi ṣéǹjì machine mi, kí n gba industrial machine. Èmi náà mọ̀ tán fún yẹn lọ industrial machine o bẹ̀ kọ́ bá lẹ́yìn tó bá ràn mí lọ́wọ́, èmi náà ra machine industrial o. Mo bẹ gbogbo Nàìjíríà, wọ́n ràn mí lọ́wọ́ o. Gbogbo ẹ̀ ti dúró ni o, ṣàánú mi o.
Mi sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín.
08053375840.
Lẹ́ẹ̀kan sí.
08053375840.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe Ọ̀jídì Tailor, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí nìyẹn. Ẹ lè ti wò pé ah, Bọ̀dá yìí náà lè ti ṣe nǹkan kan náà ayé mi o. Ẹ bá ń ṣàkán nọ́mbà yín náà.
Account number mi 0243351196, Wema Bank.
Orúkọ ló wà ń bẹ̀?
Tajudeen Lamid Ọlákúnlé.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
0243351196, Wema Bank, Tajudeen Lamid Ọlákúnlé.
Ẹ ṣé, òun náà lẹ ti gbọ́. Fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan tí Ọlọ́run mọ̀. Ní ọdún tó kọjá ni wọ́n rí microphone tá à ń lò tẹ́lẹ̀ tán ní Kasinati, kí ló dé tẹ́ ẹ̀ ṣe lórí microphone báyìí? Wọ́n dẹ̀ fi microphone yẹn ránṣẹ́ sí mi láti ìlú òyìnbó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ṣé ẹni tẹ́yìn náà bá ń wò ètò wa yìí, ẹ̀yin náà ronú pé àwọn ọ̀nà wo lẹ́yìn náà lè gbà láti support wa. Àwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nípa àdúgbò wọn là ń gbé jáde. Àwọn ẹlòmíì tẹlòmíì ti dé tipẹ́ làwa ń ṣe èyí tá a lè ṣe nìyẹn. Ẹ máa gbàgbé pé níwọ̀nba tá à ń rí náà la fi ń lọ láti ibì kan síbì kan. Kì í ṣe pé àwọn tá à ń ṣe interview fún à ń béèrè nǹkan kan lọ́wọ́ wọn o. Torí ìdí èyí, bẹ́ẹ̀ náà bá ronú pé Kas, kí la lè fi support yín, inú mi á dùn. Ọlọ́run ò ní yọwọ́ lọ́rọ̀ tí yín náà. 2026 tá a wà yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún yín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń bá wo ètò yín, ètò wa, Aláǹgẹ̀rẹ̀ pẹ̀lú Kasnati Sugar. Mo rò pé ẹ ti kọ́gbọ́n kan lára Òjìdí Tailor àti Olówó Gádà lónìí. Olówó Gádà tí ò kí ń jẹja mọ́, ṣùgbọ́n tí bàbá ṣì ń ta nǹkan sára ṣúgà.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹyìn Kasinati ní tilé.
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹ̀ pẹ́tẹ́. Ní tilé.